Bọ̀. Mo lórúkọ tèmi fẹ́ fọmọ yìí o.
Èmi ò ní kẹ́ má sọ mí lórúkọ tó bá wù yín o, àmọ́ Ọ̀ṣúndàrè ní láti wà nínú orúkọ mi.
Ìkókó sọ̀rọ̀.
Ah, aunty.
Gba ọmọ ẹ lọ́wọ́ mi.
Ma, don't stop that, stop that, stop that.
Ee, ó jẹ́ gba ọmọ ẹ.
Are you okay?
What's that? Ó jẹ́ gbọ́.
Ọmọ yẹn ó fẹ́ mọyàn ló ṣe é sọ̀tọ̀ kúsọ̀ tó sọ yìí fún lọ́yàn jèrè.
Ẹ má kẹ́sí mi
Sùúrù, ẹni sùúrù. Tí bẹ́ẹ̀ làgbàlagbà nílé ẹ gbọ́mọ ìdání náà.
Ọmọ lásán, ọmọ burú ọ̀kan làbí bẹ́yẹn bí wẹ̀yìn méjì ọkàn yọ̀nù ńlá. Ọmọ lásán tó ń fa jọ̀gọ̀dì lẹ́sẹ̀ tó fẹ́ràn wàhálà.
Ọ̀ṣúndàrè o! Láwọn ìwò tí wọ́n láwọn ìwò tí wọ́n mi ní kọ́rọ̀ náà jẹ kàtàkàtà ní kọ́rọ̀ gbẹ̀lẹ̀.
Bàbá mi ò ní gbà.
Láti inú oyún ló ti yọwọ́ kọ́wọ́, ó tún délé ayé a máa disappear dọ́fẹ́rẹ́ bí ìjà tí ò kán lọ́wọ́ kan lẹ́sẹ̀. Asọnilẹ́nu ọmọ lásán, ó ń kó àwọn òbí ẹ̀ síta ní gbogbo gbà. Ẹ wo sinimá yìí kọjá fẹnuròyìn ẹ jọ, Ọmọ Lásán làkọ́lé ẹ̀.
Mo kúkú ti dáríjì ẹ̀ tẹ́lẹ̀, àmọ́ tí n bá fi ẹ́ lẹ̀ láì jẹ̀yà, kò ní kó àwọn tó kù bíi tiẹ̀ lọ́gbọ́n.
Ah, jọ jọ Ọ̀ṣúndàrè jọ. Jọ yé yé yé.
It's a movie written and produced by Olatunji Balogun, directed by Tunde Ọlá Yusuf, starring Kọ́láwọlé Ọmọ Àrà Adékúnlé, Aluko Gold, Diva Gold, Ọbátidé Kevin, Péjú Johnson, Túndé Ọlá Yusuf, Ọpẹ́ Òkúnọlá, Adùnní Tamọ́tiyé, Tóyọ̀sí Akínpẹ̀lú, Wálé the Boy, Jeremiah Heritage, Káyọ̀dé Olúwapẹ̀lúmi Ọba Ó Pọ̀, Innocent Damilọ́lá, Túndé Adúmáadé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Ọmọ Lásán, subtitled in English. Ó ti jáde from the stable for Lasco Films Nigeria Limited. Adé orí ọ̀kẹ́ òjọ tẹyẹkẹyẹ. Movie City, Ẹ̀mí Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Àti ṣú ẹ̀ báyìí lórí Àpáta TV. Ẹ tún kojú lọ́nà sinimá ńlá yìí, Ọmọ Ìgboro. Ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Ọmọ Lásán làkọ́lé eléyìí tó jáde yìí o. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, àwòtúwò ni ẹ gbà bẹ́ẹ̀. Ọ̀làsíkò gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà, dídùn ló ń dún.
So ó sùn.
No, ó sáré lọ jíṣẹ́ kan ni, ó ń bọ̀.
Ṣé dispatch rider ni?
Dáre, kí ló ṣe?
Ọmọ mi, hospital, hospital, hospital.
Kí ló dé tẹ́ ẹ gbé mi? Ṣé ẹ rò bí ọmọ kú ni? Ọ̀gá ẹ̀gbọ́n mi lẹ́jọ́.